Àwọn aláṣọ ara, Bíbélì ló ń bá wọn sọ̀rọ̀, Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀ nínú ẹ̀mí. Àwọn ẹ̀mí Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀. Pásítọ̀, àwọn wòlíì ni Ọlọ́run bá ń sọ̀rọ̀ nínú ẹ̀mí, inú àgọ́. Most of àwọn tó wà ní Sẹ̀lẹ̀ tó ń ṣe gbogbo alóore ni wọ́n. Àwọn kan wà ní Kérúbù tó ń para ní wòlíì, alóore là ń pè wọ́n.
Àwọn tún yàtọ̀ sí wòlíì.
Bẹ́ẹ̀ ló ní, but wòlíì náà ń pera wọn. Ó ní stage tó ń dé, ó níbi tí ìran wọn lè dé mọ́. Ìran wọn, àwọn àjẹ́ sì lè yí padà, èmìrè sì lè yí padà. Òun náà máa fi ríran fẹ́ lómi pé ọkọ̀ ẹ lélẹ́yìí, bó bá lọ lè jẹ́ 15 places. Later, àwọn tó bá fọkọ̀ ẹ̀ tó á kó sábàámọ̀.
Wàhálà dé.
Mo máa ń sọ̀rọ̀ kan, àwọn wòlíì onímájẹ̀mú ó wà, pásítọ̀ onímájẹ̀mú wà. Àwọn tó bá ń lo májẹ̀mú, wọn ò gbọ́dọ̀ lè wé àtìgbò, wọn ò gbọ́dọ̀ máa gbó. Májẹ̀mú ni wọ́n ní mástà, ó ti lóye ọdún tó máa fi ṣiṣẹ́ yẹn, tó máa mú wọn, wọ́n á tún lọ sin àwọn yẹn lọ́hùn. Àwọn ló pọ̀ jù pọ̀, ò lè bá nǹkan dúdú lọ́wọ́ wọn láyé títí wọ́n máa fi kú. Wọn ò ní lo nǹkan tó jẹ ewé àtìgbò, májẹ̀mú ni wọ́n lò. Àmọ̀ wọn, àmọ̀ wọn ní sákò ara wa.
Ẹ dára yín mọ̀.
Bá àmọ̀ wọn bí ẹ̀bùn tó ní ká kú, àmọ̀ bí tó lẹ́bùn dé, àmọ̀ rútẹ́bì tán ẹ̀ ń sìn, àmọ̀ bí tẹ́bùn tó ní mọ́. Ní Ayọ̀délé, àmọ̀ bí tẹ́bùn ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ̀ pé ẹ̀bùn báyìí náà mọ́. Gbogbo aláṣọ funfun ni ẹ̀mí máa ń lò wò ló jẹ́ wòlíì o. Ṣó ti ń sìn? Àwọn míì wà, wọn ṣe wòlíì, olùṣọ́nà pera wọn, oríṣiríṣi ètò náà ń lò. But nínú ẹ̀mí, tẹ́ bá ń jíṣẹ́ nínú ẹ̀mí, wọn ti máa sọ fún ẹ pé ètò báyìí ni kò ṣe, lágbájá báyìí, nǹkan báyìí ló máa fi sọ́ọ̀fù ara ẹ̀. Tí mo sọ fún yín, mo ti rẹ́ni tó wá bá mi tó lóun ní problem, wọ́n dẹ̀ ní kó lọ mú ṣúgà 7, iyọ̀ 7, kó fi sàárà fún àwọn oníbàárà, wọ́n dẹ̀ ṣe, ọ̀nà dẹ̀ ṣe. Tí ó ti ń sìn? But àwọn aláṣọ ara, Bíbélì ló ń bá wọn sọ̀rọ̀, Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀ nínú ẹ̀mí. Àwọn ẹ̀mí Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀. Pásítọ̀, àwọn wòlíì ni Ọlọ́run bá ń sọ̀rọ̀ nínú ẹ̀mí, inú àgọ́. Most of àwọn tó wà ní Sẹ̀lẹ̀ tó ń ṣe gbogbo alóore ni wọ́n. Àwọn kan wà ní Kérúbù tó ń para ní wòlíì, alóore là ń pè wọ́n.
Àwọn tún yàtọ̀ sí wòlíì.
Bẹ́ẹ̀ ló ní, but wòlíì náà ń pera wọn. Ó ní stage tó ń dé, ó níbi tí ìran wọn lè dé mọ́. Ìran wọn, àwọn àjẹ́ sì lè yí padà, èmìrè sì lè yí padà. Òun náà máa fi ríran fẹ́ lómi pé ọkọ̀ ẹ lélẹ́yìí, bó bá lọ lè jẹ́ 15 places. Later, àwọn tó bá fọkọ̀ ẹ̀ tó á kó sábàámọ̀.
Wàhálà dé.
Wàhálà dé, because ó níbi tí ìmọ̀ wọn mọ. Tí ó ti ń sìn, bó ṣe rí nìyẹn. But àìnímọ̀ wọn ò ní tẹlifíṣàn gan, wọn ò kà á sí, wọn ò ka fíṣàn. Tí ó ti ń sìn, ìwọ tó ló jẹ́ pásítọ̀ èèyàn, ẹni tó wá sẹ́dọ̀ ẹ̀ tó mọ problem ẹ̀ tó ṣàìdé ń gbàdúrà fún, ó dàbẹ̀ ẹni tó bá dẹ́dọ̀ dókítà ń sìn, wọn á ní kó lọ ṣe test. Tí wọn pé test yẹn náà máa fi mọ̀ pé nǹkan tó ń ṣe lélẹ́yìí. Àìkọ́ ṣàìdé bẹ̀ sí dábẹ́rẹ́ bù àti ògùn bò tí wọ́n ní ba yẹ́ ẹ̀jẹ̀ láì ṣe test. Ṣùgbọ́n owó tó bá ti jẹ́ wòlíì, tó bá ti dé bá Ọlọ́run ti fi nǹkan tó ń ṣe hàn ẹ́.
Daddy, ẹ ṣe.
Òun ni problem fi pọ̀ jù. Tẹ́ bá ní born again, born again lé ní, ẹ lọ ṣe research. Àwọn ló tọrọ owó jù ní gbogbo àwọn family wọn, àwọn ló ní problem jù, wọ́n máa yáwó kiri. Ẹ lọ ṣe research yẹ, àwọn eléyìí tí ò lọ́kọ ló pọ̀ jù nínú wọn. Àmì àmà ní Jésù lọ́kọ òun. Ìmí ìwà ẹ̀mìrì ni wọ́n já ọkọ ọ̀run fún, kó mọ́kọ ọ̀run kúrò lára ẹ̀ kó lè fẹ́. Ìmí ìwà ọtí lẹ́ni tó ṣẹ̀ tó ń gbé wọn ṣe gbogbo wọn yẹn. Ó níbi tí àdúrà ṣe mọ́, ó dẹ̀ níbi tí àwẹ̀ ṣe mọ́. Àwọn kan wà, nǹkan kékeré ni. Ẹnìkan wá sẹ́dọ̀ mi lọ́jọ́ kan, lóun ní problem, ní problem rẹ̀ gan. Nígbà tó máa gbàdúrà fún Ọlọ́run ní kó kí hallelujah 7, ó dẹ̀ ká hallelujah, kó dẹ̀ yíra, ó dẹ̀ yíra, ogun ẹ̀ dẹ̀ ṣẹ̀.
Ọlọ́run.
So bí nǹkan ṣe rí nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn ò ní mọ̀. Mo ti sọ fún pé wọn ò ní mọ̀. O mo sọ fún ẹ, tó bá kéwú, tó bá ṣe gbogbo, lọ wá ẹ̀ mọ̀.
Kí ni ìmọ̀ yẹn gangan?
Ìmọ̀ ní bí ẹ̀dá ṣe wà ó láti mọ ìmọ̀ bọ́lọ́run ṣe dá ẹ̀dá, bó ṣe dá lé ayé, bó ṣe dá àwa èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ó ń tanra ẹ̀ ni. Ẹlòmíì wà, ó ti yan ìpín ẹ̀ tó ń bọ̀ láti òde ọ̀run pé bóun ṣe ń bọ̀ láyé yìí, òun ò ní bímọ. Ìmíì ti yàn pé wèrè lòun, pé wèrè lòun máa yà. Tó o bá ti mọ nǹkan tó yàn wá, wàá máa dààmú lórí ẹ̀ ni. Ẹlòmíì ló ṣe ra ẹ̀, á fa àìsàn sára ẹ̀, oríṣiríṣi nǹkan tó ti yàn, oríṣiríṣi èmèrè lẹ́lòmíì. Ó wá á gba owó yẹn tán pátápátá, Ó lè máa ṣàìsàn lénìí, ẹni láìsàn ni o, kò sí nǹkan tó ń ṣe o. Á dẹ̀ gba gbogbo owó yẹn, tó bá gbà á tó ń lọ, owó yẹn ló fẹ́ lọ ná lọ́hùn. So ńgbà tó o bá nímọ̀ kó mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, òkè ó pọ̀ léni, wòlíì pọ̀, gbogbo wọn ṣe mí àlọ́ wẹ́jú wàá ríran. Òkè, what's the nǹkan tó wá ṣẹlẹ̀ lórí ayé òde nísìnyí ni pé gbogbo èèyàn ní ìṣòro. Kí ni solution? Àìní solution ló pọ̀ jù.
Kò sí.
Bí church tó bá dé, wàá rí pé ò sí solution. Solution náà pè létò. Nígbà tó bá lọ sọ́sítà ní inú ń bọ̀ ẹ, wọ́n bá test ẹ, wọ́n á kọ oògùn fún ẹ. Tí ó ti yẹn sìn, wọ́n á ní kó lélẹ̀ láàárọ̀, lélẹ̀ lálẹ́. Tó mọ̀ pé nígbà tó bá lo solution ni bọ̀kọ́ máa fún ẹ ní kankan pé kó lọ lé, kó lọ máa gbàdúrà. Ṣé àdúrà máa gbénú yẹn kúrò? Tàbí ẹni tó fẹ́ ṣe operation fún? Ẹ jẹ́ sọ kíní kan fún yín náà again. Mo ti ṣe kíní ẹ̀ lẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀mejì lẹ́yìn ìgbà tí ìyá mi ti kú. Pákó ni a kì í sábà ń lò. Tí ọmọ bá kú sínú èèyàn, pákó yẹn ìyá mi ti fún wọn, àmọ́ ìgbà tí ìyá mi fún wọn lò, mo dẹ̀ mọ́ àìgbé pákó yẹn á lọ ro. Tó bá rò á bí ọmọ yẹn, òun náà lò yàrá àtijọ́ instead of operation. Mo dẹ̀ ti lọ sílùú bí ipò kí other thing tó sọ pé wọ́n máa ṣe operation fẹ́ nìyẹn, wọn ò dẹ̀ lówó lọ́wọ́. Mo dẹ̀ wá pákó yẹn, mo dẹ̀ fún wọn, wọ́n dẹ̀ bí ọmọ yẹn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ní omi ìfi because mi ìgbó bí ọmọ bàbá ní wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbowó lórí ẹ̀. Tábàlà fẹ́ kọ́ àwọn kan, owó ni wọ́n máa fi gbà kéde, wọn kì í gbowó lórí ẹ̀. So àmọ́ àwọn tó máa sọ pé kí n máa ṣe gbẹ̀bí, kò sí kan mi èlé kí wọ́n fẹ́ fi gbẹ̀bí ṣe. Ṣó ti ń sìn? Gbogbo ìmọ̀ pọ̀ lọ́wọ́ aṣọ àní. Ṣó ti ń sìn? Bó ṣe rí nìyẹn. So gbogbo nǹkan ló ní ẹ wọ ọmọ.